Fìyàwó níyàwó sílẹ̀, fìyàwó níyàwó sílẹ̀, àlòkù ló gbé sílẹ̀, fìyàwó níyàwó sílẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Remide Aláríyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí a bá ti ń gbọ́ mi. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yípadà, kò dé lè yípadà láéláé. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín? Ìyàwó la pàkọ́lé ẹ̀, ìyàwó Dòrèmí, ìyàwó, ìyàwó, ìyàwó. Ẹ̀yin tèmi, ẹ lọ wo ìyàwó. Ibo lẹ ti máa rí ìyàwó wò? Orí Yorùbá Cinema Plus. Ibẹ̀ lẹ máa ti rí ìyàwó wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, kí tó sọ díẹ̀ nínú ìyàwó, ẹ kí n dárúkọ àwọn òṣèré tó kópa. Ibẹ̀ la ti rí àǹtí wa Yétúndé Barnabas. Ibẹ̀ la ti rí daddy wa, ẹ̀gbọ́n wa Habib Alagbe pẹ̀lú bọ̀dá wa Ayọ̀ Ọláìyá. Ẹ̀yin tèmi, àtàwọn òṣèré jàǹkànjàǹkàn like àwọn, ẹ má yẹ kí n débẹ̀. Ẹ ṣáà mọ̀ pé àwọn òṣèré jàǹkànjàǹkàn ló wà níbẹ̀. So ẹ̀yin tèmi, ìyàwó, ẹ lọ wò, ẹ̀yin náà ẹ ta ṣàkẹ́ lọ wò lórí Yorùbá Cinema Plus. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. 'Cause this movie, me, I love this movie. Èmi náà ti wò. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé èmi kì í sọ movie mi báyìí. Èmi máa fẹ́ kẹ́ lọ wò ó ni. Màá fẹ́ kẹ́ lọ wò ó. 'Cause ẹ mọ̀ pé èmi ò kí máa ń mú rubbish wá níbí báyìí. So guys, W fucking ìyàwó in the comment section. Ẹ yẹ kí n máa gbọ́, ẹ máa hail ẹ lọ́nbẹ̀. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo ìyàwó kẹ́ lè mẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ ńbẹ̀. Ẹ tèmi, ẹ lè wo movie yìí kẹ́ kábàámọ̀ pé waste data yín lórí ẹ̀ láéláé àtọ̀. So ẹ̀yin tèmi, ẹ lọ wo movie yìí. Go and watch this movie. You will love it. You will ṣe kí ni? You will love it. You will love it. You will love it. Guys, go and watch this movie. So ẹ̀yin tèmi, tó bá yẹ kó alákọ̀ọ́kọ́ tí wọlé lé tó ń wo fídíò mi, àbá alákọ̀ọ́kọ́ lé tó darapọ̀ mọ́ wa, má gbàgbé láti tẹ subscribe button yẹn, àǹtí mi, bọ̀dá mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi, daddy mi, mummy mi. Ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi, 'cause láìsí yẹn, ta là wá, ta lè mi, ta lè èmi, Ìrèmídé Aláríyá. So ẹ̀yin tèmi, guys, ẹ̀yin náà, ẹ̀yin family wa lórí YouTube, ẹ̀yin lẹ ń fún wa ní kíní. Tó bá sí ẹ̀yin, kò lè sí èmi. So guys, ẹ tẹ subscribe button yẹn fún mi. So ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàdúrà fún yín pé ibi tẹ́tí mówó, tẹ́tí ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè, kò ní tán láéláé, kò ní tán bẹ́ẹ̀ láéláé. Ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ ti mọ̀ now, as usual, clock it. What did I say? Clock it. Mo wish kó jẹ́ pé fídíò kìíní ni mò ń ṣe fún yín, kẹ́ lè rí bí mo ṣe ń ṣakọ. Clock it. Ẹ̀yin tèmi, mo rí yín náà, ó dàbọ̀, a tún máa pàdé o. Ire o.